Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tí wọ́n wá. This is CrossblogX TV. Don't forget to subscribe, like and share. Primate Ayọ̀délé tún ti gbé tuntun dé báyìí o. Wọ́n ní ìkìlọ̀ ńlá wà fún Tinubu o, pé gbogbo nǹkan ṣe wọ́n dà pé wọ́n ní wọn get it right o. Wọ́n ní kán gbé igbá ìbò nígbà ìgbà tó wọ́n máa fi di 2027, wọ́n ní Tinubu ò ní wọlé o. Bẹ́ẹ̀ lóhun ìkìlọ̀ jáde sí Ṣèyí Mákindé náà. Wọ́n ní Ṣèyí Mákindé ṣàfẹ́ fi by force gbé Adélábù sínú ìjọba yìí. Wọ́n ní Ṣèyí Mákindé wà thirsty for power. Ẹgbọ́n, ṣé lóòótọ́ ni? Bọ̀ ìran lélẹ́yìí o. Àwọn revelations tí Primate Ayọ̀délé ń sọ òun ni àwọn ìran yìí, kò ṣe pé wọ́n kàn ṣàdédé sọ. Wọ́n ní kó yẹ pé Ṣèyí Mákindé kó má bàa débi tó máa fi kàbùkù ní ìlú Ọ̀yọ́ o lórí ọ̀rọ̀ election tó ń bọ̀ ti 2027 yìí. Bẹ́ẹ̀ dẹ̀ náà fóun ìkìlọ̀ ránṣẹ́ sí ọ̀gá ológun army ní pé àwọn northerners wọn like ẹ̀ o rárá rárá, bóyá torí pé kò ń ṣe northerners bọ̀ ìran yìí jáde sí o. Bẹ́ẹ̀ dẹ̀ lọ́dẹ̀ tún ní ọba ńlá kan máa kú ní ìlú Èkó yìí. Wọ́n ní a very very prominent king and a lot of ìran oríṣiríṣi ni Primate Ayọ̀délé sọ nípa àwọn prominent kings àti political prophecies. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká try láti listen sí àwọn ìran yìí. At least a máa rántí tó bá dé àwọn time yẹn tí gbogbo ẹ̀ bá ń come to pass. Thank you. Don't forget to subscribe, like and share.
I am still telling Tinubu, he has not getting it right. No, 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 no. He has not gotten it right. If there's election, he will fail. If you don't take certain steps, right, to strategize, his present strategy is old. It's not archaic. It's outdated. So if you still want to use that method, you will fail.
One can
Sori Ṣèyí Mákindé. Hmm? Ṣèyí Mákindé, Ọ̀yọ́ State, right? He's a joker. Ṣèyí Mákindé, any candidate from PDP, if Ṣèyí Mákindé put a drop and anoint anybody, that person will not win. Ṣèyí is going to connive with Adelabu Adebayo. They want to force the boy to be a governor in Oyo State. Tip ni o. Àìtí bẹ̀rẹ̀ gangan.
The tip was an iceberg.
Right?
Not started yet.
Now, Seyi will be a disgrace to his party. I'm telling you, because he will waste the party energy, strength, because Seyi is desperate for power. He still want to retain power. So we go and negotiate. Candidate ni ò ní wọlé o. Adelabu náà fẹ́ lò by force. Not democratic. That's one. Two. Ọba kan fẹ́ kú lẹ́kọ̀ọ́ yìí, one king will pass away. Very prominent king. A paramount ruler in Lagos State. See, Nigeria Army can defeat Boko Haram if only. See, the chief of army staff, the northerners doesn't like him. Oh. They don't like him. If you play to the artillery, they will kick him. I'm telling you, they don't like him at all. So must be careful. Very, very careful. Very, very. Ọ̀rẹ́ àti ayọ̀.
Ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70.
25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.